Ondo State of Nigeria, with an estimated population of about 1 million people. Akoko land comprises of about 40 towns and some villages situated in the rocky terrains of the northern parts of Ondo State. Ikare Akoko, the headquarters of the Akoko clan, was the commercial hub and capital of Ondo State and was known for trading in cocoa and kola nuts, as well as farming. It was home to migrants from Kogi, Delta, as well as most states in the northern and eastern parts of Nigeria. However, the moving clock of greatness started working anti-clockwise from 2003, when governmental neglect of its infrastructure began. Today, this once prosperous area is now an enclave of neglect and abject poverty.
Tó wà nílẹ̀ yìí kan tí mo lè sọ ní ọ̀rọ̀ kan tó wà lẹ̀ ni pé Ọlọ́run làwọn akéèpè, torí àtọjọ́ tán ti bí mi tí mo wà lóńdó State yìí, ìjọba ò rí bí eléyìí. Ìjọba èyí tá wà yìí kì í ṣe ti ṣéǹjì o, ti ìjọba mímí ti ìpínlẹ̀ èyí tá wà báyìí, ìpínlẹ̀ Ondo State tá wà yìí, Ọlọ́run nìkan lára máa bẹ̀, torí ọmọdé ń pariwo sí, àgbà ń pariwo pé kò sówó, kò sówó. Àwọn òṣìṣẹ́ àwọn gan ń pariwo pé kò sówó, torí tó máa sọ fún àwọn oníṣẹ́ òyìn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì gan báyìí, ìyàwó ẹ̀ ti sá fi sílẹ̀, ọmọ gan ti sá fi sílẹ̀ nígbà tí kò sí ọ̀kan níbi àwọn gan ibi táwa gan báyìí. Tẹ́ bá wojú mi gan dáadáa báyìí, máa rọ pé mo rù kì í ṣe báyìí mo kọ́ mo rí tẹ́lẹ̀ o. Ìgbọ́n ìgbà tí kò sí ọ̀kan òun ló yẹ kí n rí bí eléyìí. Ọlọ́run là ń ké pè báyìí. Ìjọba tó wà ń bẹ̀ báyìí, kọ́lọ̀ bá ṣe àforíjì fún wọn, tó àforíjì làwọn máa tọrọ fún wọn báyìí. Tí àwọn gan máa fún àwọn tí mọ̀ pé nǹkan tó ń ṣe bọ́ọ̀yì, nǹkan tó ń ṣe aráàlú báyìí, inú aráàlú ò dùn sí báyìí. Àdúrà làwọn máa ta ìdájì fún wọn ni, torí àlè máa ṣépè fún.
Its potentials, Akoko lies in ruin, waiting, hoping that someday the sun of prosperity will shine once more on its land.
It's not as if Akoko people has done anything wrong for the government. As a matter of fact, the people of Akoko has been supporting this government right from the onset. From starting from the inception of this government in 2007, when the preparation towards the voting, the people of Akoko came out en masse and voted for this present government, in which the Ondo State-led government by Governor Olusegun Mimiko. Come to 2012 again, the Akoko people will give our vote en masse to this man again. But I wouldn't know the sin we've committed in this area. Maybe I will ascribe it to bad leadership, or I don't know, because our support has been to the government.
Today, most of the roads in this geographical area are in terrible conditions. Likewise, the dams. Without water, the taps in the streets are thirsty.
You can see yourself. As a matter of fact, Owo to Ikare before, the one I knew very much well, it used to take us 30 minutes when we are coming from Owo to Ikare. But nowadays, yesterday I came back from Owo, we spent more than an hour on the road. The road is bad. There is nothing good. There is no road that enter Akoko today that is good. Go and check it. Everything is bad, even though within the towns it's bad. Look at everywhere. It's like as if, look at Ikare Akoko for instance. The market was destroyed by the state government, promising to construct the road, do everything. If you enter the town now, it will look as if there is a war. Are you getting me now? It is highly, highly, as in, I don't know. I don't just know what to say about it. Is it the government that is sacking people that want to empower? It's not possible. They can only empower the thugs, the touts, giving them money. The only empowerment we seen they are doing is empowerment of thugs during election, giving them money, dashing out money for the thugs. As a matter of fact, I know every well-meaning Nigeria or Akoko youth, as the case may be, know what is good for him or herself. It will be very, but we will see some people that will be very, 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 very comfortable and convenient with this situation, giving them little change. Are you getting me now? Change that does not, is it this change that you, I mean change, money that we use to you spend in one day and everything is over. Well, my advice is just that everybody is crystal clear. Are you getting me now? Everybody knows, it's clear, it's written everywhere for those who care to see. The people of Akoko has been marginalized, and it is our responsibility as a youth of Akoko to stand up against this. Now we are clamoring for Akoko agenda or stuff like that.
It is because the reason why we are talking about Akoko agenda is because we are abandoned. Akoko people, we are part of Ondo State. There is no developmental project in Akoko land, and we have been supporting this government for the past 7 years. So our people, our youth, my advice for them is just, I know they know what is good, they know what is better. We have to change from our old ways to the better ways. Tomato industry in Arigidi is not working. It's not working. So they said it, we have it there, but it's not working. So what's the basis of having a company that is not working? What's the benefit of the company? A government that has abandoned people for the past 7 years. Don't you know that when you are coming now, you are only coming to do showcase a little small thing because of election? We are not fools. We are not fools. It has been what we have been experienced. The experience has been there for the past 7.5 years. You can't just come in the space of 5, 6 months that is left for your government and think you can deliver anything for us. The government has already failed us. But as a matter of fact, if there is what we are appealing to the people is that let's just look for an alternative and believe that you come for election and people will follow you.
The once prosperous people now swim in the ocean of poverty and neglect.
A mọ ẹ̀ṣẹ̀ tí a ṣe ìjọba Ondo State. Ìyà ojú ọ̀nà ń jẹ wá, kò sí iléèwé tó dára, kò sí ilé ìwòsàn tó dára. Even tá a bá fẹ́ bí ọmọ ní Àkókò ń bì wọ́n tí ẹ̀ bá tí ní káàdì gbé ayọ̀, a lóore ọ̀fẹ́ àti wọlé. Ṣé ẹni tí ẹ̀ bá ti wá ní káàdì gbé ayọ̀ kò lóore ọ̀fẹ́ àti bímọ mọ́ ni? So àwọn ìyà tó ń jẹ wá ní Àkókò ó pọ̀, mélòó la fẹ́ sọ ní eyín adípèlé? Nínú ẹni pé àwọn boys wa ìmíì jáde ní Àkókò, wọ́n ka ìwé, wọn ò ríṣẹ́, àwọn náà wà nílé. Ọmọ tó jáde poly tó yẹ pé oko ló tó wá padà fi ìrìn àjò ayé ẹ̀ sí. So a bẹ̀ ìjọba, irú ẹ̀ṣẹ̀kẹṣẹ̀ tá bá lè ṣẹ̀ wọ́n, kí wọ́n wò gẹ́gẹ́ bíi pé ẹlẹ́ran ara làwọn náà, kí wọ́n ṣíjú àánú wà ní Àkókò. Iléeṣẹ́ tán ni wọ́n ní ní Àkókò, iléeṣẹ́ tòmátìsì wa ń bì kò ṣiṣẹ́ láti bí ọdún 10 sí 15, kò sí iléeṣẹ́ kankan ní Àkókò. Lẹ́yìn eléyìí, a ní ọ̀nà tó dáa, kò sí omi, kò sí iná ní Àkókò báyìí. Tá a ti fojú kan iná, ó fẹ́ tó oṣù 6 tọ́dẹ̀ ń fìyà jẹ wá. Tọ́mọdé tó wá tán náà láàrin ọjọ́ 2, wọ́n á mú bill 20,000, 30,000 wá fún ilé kọ̀ọ̀kan pé owó tá a lè rí san. So fún ìdílé, a bẹ̀ ìjọba kán rò pé ẹlẹ́ran ara làwọn náà, kán consider wa ní ojú ọ̀nà Àkókò yìí, láti Ọ̀wọ̀ oríta Ìkàrẹ́ junction títí tẹ́ fi dé Òkè Àgbè. Ọ̀nà yẹn, tí aláboyún tí ẹ bá fọwọ́ di oyún inú rẹ̀ mú, oyún lè jábọ́ ní ojú ọ̀nà. Ìjọba gẹ́dẹ̀ ń gba ibẹ̀ kọjá, a dẹ̀ ń ké lójoojúmọ́, ṣùgbọ́n ìjọba wọn ò ṣe tán àti turn up pẹ̀lú wa. Kí Ọlọ́run kó ṣàánú wa. Bọ́n bá dẹ̀ promise wa, ọjọ́ tó bá fẹ́ gbé àpótí náà máa wá pé àwọn á ṣe omi, àwọn á ṣe ọ̀nà, àwọn á sòkè dilẹ̀. The end of the day, tó bá dẹ̀ ti sọ tán, wọ́n bá ti wọ́n lọ lé nìyẹn. Nípa ìbéèrè tẹ́ béèrè, àwọn ò lè sọ pé ìjọba tó wà ńbẹ̀ kò ì tẹ̀síwájú, torí pé ìjọba rẹ̀, a lè sọ pé ó fara ni wá, ó fara ni wá. Ní èdè kúkúrú, àdàpé ó lè ní pé ọmọ ń fẹ́ wọ́. So kí ìjọba kó ṣàánú wa pé ètò ìdìbò tó ń bọ̀ yìí, ẹ̀tọ́ tó bá yẹ kán ṣe fún wa ní Àkókò, kí wọ́n ṣe fún wa lójú ọjọ́. A lọ́jà, a ní ọ̀nà, a ní ilé ìwòsàn, a ní ilé iṣẹ́. So tó bá dẹ̀ ti fẹ́ gbé àpótí ìdìbò gba iná máa ń kiri káàkiri, àwọn náà dẹ̀ rí kòtò yìí. So pàpà still náà, wọn ò ní sọ pé àwọn fẹ́ ṣe ojú ọ̀nà yìí fún wa tí wọ́n ti láwọn ti ń ṣe ojú ọ̀nà àjọ wa. Ó fẹ́ tọdún 3 sí àsìkò tá a wà, ìwọ̀n tí ì parí ẹ̀ dìsìn. Ojú ọ̀nà Òkè Àgbè sí Arigidi dé Ìkàrẹ́ kò ṣeé rí. Tí òjò bá dé, àlọ́ rẹ̀ fẹ́ àti jáde mọ́, òun kálukú máa ń fìdí mọ́lé ni. So kí wọ́n jọ̀wọ́, kán ṣàánú wa, kán bá ní ṣe tó bá yẹ kó wọ́n ṣe lójú ọjọ́. Ìjọba kí ìjọba tó bá mọ̀ pé wọ́n á ṣe fún wa, tí ò dẹ̀ ní disappoint wa, tí ò pé àwọn ìjọba onírọ́, torí ìjọba onírọ́ lè tá à ń bá lọ yìí, kí wọ́n ṣàánú fún wa pé àá sòkè dilẹ̀ gbàtọ́ wọn bá ti èkú dà tán, wọn ò ní wá sẹ́ẹ̀kan mọ́. Kí ìjọba kó jọ, ìyà ń jẹ wá, ebi ń pa wá.
Villages, schools, Hospitals and all social infrastructure lay in ruins reminiscent of the ancient Dahomey Kingdom.
Ọmọ mìíràn sẹ́yìn ọ̀ lé wọn, gbogbo àwọn primary ń sìn wọ́n lé wọn láì rówó san. Àwọn ọmọ wo gbogbo nǹkan tó yẹ káwọn ọmọ máa jẹ àrí fún wọn jẹ mọ́. Ẹlẹ́ṣẹ̀ kankan ní Ìkàrẹ́ mi mọ nǹkan tí Àkókò ṣẹ̀. Tẹ́ bá wọ ìlú Ìkàrẹ́, kò sọ̀nà, ọ̀nà ò dáa, gbogbo ọ̀nà jákujàku ni. Tílẹ̀ bá ti ṣú báyìí wá sí àdúgbò Ìkàrẹ́, Ìkàrẹ́ ò ní ṣe é wọ̀ mọ́, gbogbo Ìkàrẹ́ á dúdú. Ìyá Àkúrẹ́ báyìí, tẹ́ bá wà lákúrẹ́, á dàbí pé èèyàn wà ń bẹ̀ lọ́sàn-án ní time ní nǹkan bíi 12 o'clock òru, á dàbí ọ̀sán. Ṣùgbọ́n Ìkàrẹ́, àmọ́ nǹkan tí Ìkàrẹ́ gbà lọ́wọ́ wọn, bó ṣe wà nìyẹn o.
Ṣé ẹ rí ọ̀nà wa yìí, oúnjẹ wa lógún. Tí òjò bá ń bọ̀ báyìí, kò sẹ́ni tó lè kọjá níbí yìí. Ṣó yé yín? Àti pàápàá ìjọba tá a tún wà yìí, a máa gbàdúrà fún un torí nǹkan yìí sì. Ṣó yé yín? Yàtọ̀ sí ìyẹn, àwọn ibí yìí kò sómi níbí yìí, sálẹ̀ àdúgbò yìí kò sómi. Omi kan yìí ò tó wa. Ṣó yé yín sìn? Kò tó. Ṣé ẹ mọ̀ pé tá a bá túbọ̀ omi ní kókó akọ̀wé lẹ́ ń sọ̀rọ̀ ọ̀nà ni, tá a bá túbọ̀ fún wa lómi kan níbí báyìí, ọkàn wa balẹ̀, a ní lọ omi oko mọ́. Kò sómi. Tá a bá túbọ̀ tún fún wa nìkan sí, à wà happy. Ṣó yé yín? Ọdún òsìn yan mi lọ oko lọ mú mi, ẹ mọ̀ bí kọ́lẹ́rà ṣe rí. Gbogbo wa a dẹ̀ ti dàgbà, kò sọ́mọ wa ní Ìkàrẹ́, àwọn ọmọ wa ti wà nídàálẹ̀. Ọlọ́run jẹ́ kọ́mọ wa tó wá mọ́ngòrò tó ń rìn kiri tó fi ṣe tọ́mọ kọ́mọ lọ léèwé, ọmọ dẹ̀ tún padà dé tó ń gọ̀kadà. Ṣé inú òbí lè dùn? Ọmọ mi ò tilẹ̀ lè gọ̀kadà, ọmọ á tún máa bọ̀. Ṣó yé yín? Ọmọ á jókòó sílé, kò lè dùn mọ́nú wa.
Development here is very, very low and poor. As you can see right now, I'm talking on behalf of the youth that are here. We want the government to please, please come down to this Akoko local government. The water here, there's no water, there's no electricity. It's just like the people here that are suffering and they're in darkness. I've been here that sometimes there's no network on my phone, so to charge is another problem, and that's a very, very big issue. And the election is coming as well. And as you can see, these are an avenue for the government to come to our aid and come to this local government and help them, even if to solve the issues of a job for the youth. There's no job, there's nothing. As you can see, with the water here now, it's been long since I've been around in this village, poor here.
Kò tẹ́ wa lọ́rùn pẹ̀lú gbogbo nǹkan tójú wa ń rí ní àkókò iná. Ṣé ti iná ta ní ká sọ ni tí ò sí iná, àbí ti àwọn most of àwọn títì wa? Even though báyìí sí, tí èèyàn bá fẹ́ lọ láti Ìkàrẹ́ ń bì báyìí sìn, ó yá èèyàn fẹ́ lọ Ọ̀wọ̀, tí èèyàn bá ti dé àwọn bí ó yá àwọn Ọ̀gbẹ̀sẹ̀ kìíní wọ̀nyẹn, Ọ̀bà kìíní, something like that bẹ́ẹ̀, ọ̀nà ò dáa mọ́. Ìrìn tó jẹ́ pé láti Adó, láti Ìkàrẹ́ ń bì dé Adó, wọ́n 1 hour 30 minutes ni wọ́n ń pè tẹ́lẹ̀. Láti bí dÁkùrẹ́ náà, 1 hour 30 minutes. But báyìí sí, tí èèyàn bá fẹ́, èèyàn gbọ́dọ̀ lò bí 3 hours àbí 3 hours 30 minutes. Ọ̀nà wa ò dáa ní Àkókò ń bì generally, kò sọ̀nà tó dáa lákòókò ń bì generally. Àbí ti àwọn òkè ọ̀kàtà máa ń sọ pé wọ́n ní mọ́tò máa ń já ní pa àwọn èèyàn, waste ẹ̀mí èèyàn, tó dẹ̀ jẹ́ pé in other country tí ò rí bẹ́ẹ̀, tó jẹ́ pé mọ́tò ò gbọ́dọ̀ ní accident ní ibì kan, wọ́n gbọ́dọ̀ wá solution sí ibẹ̀ yẹn. But tí ọkà ibà yẹn sẹ́, always ni a máa mọ́tò apáyàn síbẹ̀, ṣe ogbẹ̀ lóríṣiríṣi.
Ìfàsẹ́yìn tó tiẹ̀ bá Ìkàrẹ́ lórí Ondo State, ó tiẹ̀ pọ̀. Ìdí tó fi pọ̀ ni pé kò síná, kò sómi, títì gan ọ̀nà ò dáa. Ẹ wo Ọ̀wọ̀ sí Ìkàrẹ́ báyìí, tá a ń rìn bíi 30 minutes tẹ́lẹ̀, a ti ń rìn fún 2 hours. Ọ̀nà yẹn ò dáa. Àwọn governor wa gan, wọ́n rí bí ọ̀nà yẹn gan ṣe rí, but wọn ò bá wa ṣe. Àwọn tí ló ń gba ọ̀nà Adó, but àwa ò ní, kò sí bá a ṣe lè sọ pé bóyá a fẹ́ lọ rin ọ̀nà Adó, ṣáà ṣe sọ pé à ń wọ mọ́tò látÀkúrẹ́, à ń bọ́ sádó, àtàdó sí Ìkàrẹ́ ni, kò possible. Ìkàrẹ́ náà là á máa gbà bọ̀ sí Ọ̀wọ̀ sí Ìkàrẹ́. Kò sí bí ayé fẹ́ ṣe. Nǹkan tí mo kàn lè gba àwọn ìpínlẹ̀ Ondo nímọ̀ràn ni pé election tó ń fẹ́ ṣe, kán má jẹ́ ká fowó ṣe, kán jẹ́ ká ṣe pẹ̀lú orí pípé. Ọmọ ọ̀dọ́ wa, kán jẹ́ ká gbé, torí Ìkàrẹ́ ń sìn ó ti doko. Ìkàrẹ́ gan dẹ̀ ti fẹ́ di aṣálẹ̀, torí bí àwọn aráàlú òkè ṣe máa ń sọ, tá a bá máa délùú òkè, a máa sọ pé àwọn ará oko. Ìkàrẹ́ dàbí pé òun gan ló ti fẹ́ di oko gangan. Nítorí fún kíni? Tá a bá gbé ọmọ ọ̀dọ́ wa gangan, tá a bá fi jẹ governor, Ìkàrẹ́ á tún develop kọjá gbogbo nǹkan táwa gan nírò lérò lọ.
Tí Ìkàrẹ́ bá develop, gbogbo ọjà wa tó ti lọ, tó ti ṣáko lọ, gbogbo nǹkan wa tó ti ṣáko lọ, gbogbo ọrọ̀ ajé wo sí empowerment kankan tó ń ṣe, kò sí kankan tó ń ṣe. Ọjà tó ń wọ́n kọ́ fún wa níbí gan, ọjà yẹn wọn ò ná ọjà yẹn. Kì í ṣe bẹ́ẹ̀ ló yẹ kó wà. Òṣèlè ibi tí wọ́n ti ń ná gbogbo ọjà, ibẹ̀ yẹn ló yẹ kọjà yẹn wà, but ọjà tó ń kọ́ sísàlẹ̀ lọ́hùn yẹn, wọn ò ná ọjà yẹn. Wọ́n lọ kọ́ ọjà sẹ́yìn ìlú ni, wọ́n ń kọ́rú ọjà yẹn sẹ́yìn ìlú.
Ala ó ṣe lè kúrò ní ìlú ìbá lọ́wọ́? Báwo ni ebi àti ìṣẹ́, báwo ló ṣe lè kúrò ní ìlú? Tẹ́ bá wo ọ̀nà yìí báyìí tí wọ́n ti ṣe ọ̀nà yìí gbẹ̀yìn, ìgbà tí bàbá wa olóògbé Awólọ́wọ̀ tí wọ́n wà láyé, ìgbà yẹn ni wọ́n ṣe ọ̀nà yìí, àtìgbà yẹn wọ́n ti fi ọ̀nà yìí sílẹ̀. Ọ̀nà yìí ó já sí ìlú Ọ̀gbàgì. Láti tẹ́ bá débẹ̀ báyìí, tẹ́ bá gba ọ̀nà yìí lọ, ẹ rí i pé igbó ti kún bo ibòmíì ní ọ̀nà yìí tó já sí Ọ̀gbàgì báyìí. Ọ̀nà yìí náà ló já sí ọ̀nà Ìmọ̀ tó lọ sí ọ̀nà Àjọwá, lọ sí Kàbà, lọ sí Kogi lọ́hùn. Ọ̀nà yìí kan náà ni. Ṣe rí bó ṣe rí? Ẹ rí i pé ó.
Truly, there cannot be a better way to say it that the people of Akoko land have been abandoned by successive leader of the Sunshine State. Therefore, it will not be immodest to say that while insurgency was the bane of northeast Nigeria, neglect and deliberate underdevelopment is the bane of Akoko people, which can now be compared with some places affected by Boko Haram insurgency in the northeastern part of Nigeria. Looking at all this, is there any hope for the Akoko people, or should they just bear their cross, knowing that only they can lift their land? Time will tell.
The other justice.